Níṣẹ́ ni wọ́n ní gbajúgbajà òṣèré tíátà Yorùbá ní Fúnkẹ́ Akíndélé, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Jenifa tàbí Ìyá Ìbejì, níṣẹ́ ni wọ́n ló máa padà bínú kúrò níbi ìṣàfihàn fíìmù gbajúgbajà òṣèrékùnrin ní ìyún Fẹ́mi Adébáyọ̀, èyí tí wọ́n ń pè ní Seven Door, tó wáyé ní ọjọ́ 11 oṣù kejìlá ọdún tá a wà yìí, ìyún the 11th of December 2024, tí ṣe ọjọ́rùú, ìyún ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà yìí. Ẹ rántí wípé nínú gbọ̀ngàn sinimá IMAX Cinema tó wà lágbègbè Lekki Phase 1 ní ìpínlẹ̀ Èkó ní Fẹ́mi Adébáyọ̀ ló ti ṣàfihàn fíìmù ẹ̀, ìyún èyí tí wọ́n ń pè ní film premiere, ní ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà yìí. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ àwọn gbajúgbajà òṣèré tíátà àti lọ́kùnrin lóbìnrin pẹ̀lú àwọn amúlùúdùn tó jẹ́ gbajúmọ̀ ìní wọ́n lọ sí ilé sinimá IMAX Cinema láti ṣe àpọ́nlé Fẹ́mi Adébáyọ̀ àti láti yẹ ọkùnrin náà sí. Nínú àwọn gbajúmọ̀ òṣèrébìnrin tó lọ òní Fúnkẹ́ Akíndélé náà wà, tó sì jẹ́ pé àwọn fọ́nrán fídíò tó wà níbẹ̀ ó fi hàn pé inú Fúnkẹ́ Akíndélé dùn láti wà níbẹ̀, nítorí pé bó ṣe ń kí àwọn èèyàn ìní ó ń bá àwọn èèyàn náà ṣe àwàdà lóríṣiríṣi. Ṣùgbọ́n fídíò kan tí ò lu sórí ẹ̀rọ ayélujára ni bí wọ́n ṣe ní ìní èyí tí àwọn tó wà níbẹ̀ tán fi àṣírí ẹ̀ pamọ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ pé Fúnkẹ́ Akíndélé ó padà kúrò níbi ayẹyẹ náà ni, tí wọ́n sì ní àwọn gbajúmọ̀ òṣèré kan wọ́n tiẹ̀ bẹ́ẹ̀ wípé kó má ṣe ṣe bẹ́ẹ̀, kó ní sùúrù, kó dúró. Ṣùgbọ́n tí wọ́n ní Jennifer, gẹ́gẹ́ bó ṣe ń pè Fúnkẹ́ Akíndélé, kò tiẹ̀ wo wọ́n sẹ̀ kan tí ò sì gbọ́ nǹkan tí wọ́n ń wí. Ǹjẹ́ kí ló fa àbínú tí Fúnkẹ́ Akíndélé tó fi ń bínú kúrò níbi ayẹyẹ Fẹ́mi Adébáyọ̀? Ó mà ní bí wọ́n ṣe ní nígbà tí Fúnkẹ́ Akíndélé dé, wọ́n lóun àti àwọn bíi mẹ́rin kan yàtọ̀ sí dẹ́rẹ́bà ẹ̀ ìnàjọ wá síbi ayẹyẹ náà. Wọ́n lẹ́ni tí ó bá sì wọlé síbẹ̀ ó ti ní káàdì tí wọ́n ń fún wọn, ṣùgbọ́n tí wọ́n ní gbogbo àwọn tí Fúnkẹ́ Akíndélé kó lẹ́yìn, ìyún àwọn bíi amúgbálẹ́gbẹ̀ẹ́ bíi mẹ́rin tó fẹ́ tẹ̀lé wọlé, wọ́n ní kò sí ẹni tí ó ní káàdì tí wọ́n fi ń wọlé nù wọn yàtọ̀ sí Fúnkẹ́ Akíndélé. Nígbà tí wọ́n fẹ́ wọlé, níṣẹ́ ni wọ́n láwọn ẹ̀ṣọ́ ààbò wọ́n béèrè káàdì Fúnkẹ́ Akíndélé, ó fi hàn wọ́n. Wọ́n béèrè tàwọn tó kù, wọ́n nígbà wọn ní wọn ni wọ́n bá dá wọn padà. Wọ́n ní gbogbo bí Fúnkẹ́ Akíndélé bó ṣe ń bẹ̀ wọ́n ìpè kan jẹ́ kóun wọlé jọ wàá mọ̀ pé èèyàn pàtàkì àti gbajúmọ̀ òṣèré lòun ni wọ́n láwọn ẹ̀ṣọ́ ààbò náà dáhùn pé òfin tó wà nílẹ̀ ní pé ẹni tí ò bá ti ní káàdì wọn gbọ́dọ̀ jẹ́ kó wọlé. Àmúgbálẹ́gbẹ̀ẹ́ Fúnkẹ́ Akíndélé kan ìní wọ́n ní wọ́n jẹ́ kó tẹ̀lé nígbà tí ariwo náà pọ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n ní àwọn bíi mẹ́ta míì wọ́n jẹ́ kó wọlé, wọn lọ́rọ̀ ìpadà bí Fúnkẹ́ Akíndélé nínú, ó sì padà fìbínú jáde pé òun yóò máa lọ àfi bí wọ́n bá gba àwọn àmúgbálẹ́gbẹ̀ẹ́ òun náà láàyè láti wọlé. Eléyìí gan ni wọ́n ló jẹ́ kí Fúnkẹ́ Akíndélé ó padà kúrò bínú kúrò níbi ayẹyẹ náà yàtọ̀ sí àsìkò tó yẹ kó kúrò. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé gbogbo ìgbìyànjú àwọn gbajúmọ̀ òṣèré tíátà kan láti bá Fúnkẹ́ Akíndélé sọ̀rọ̀ pé ọ̀rọ̀ náà ò lè òfin tán fáwọn ẹ̀ṣọ́ ààbò ni àti pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló yẹ kó fi yanjú ẹ̀, iná ni kò gbọ́. Wọ́n tiẹ̀ ní irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ náà ṣẹlẹ̀ sí gbajúmọ̀ àgbà òṣèré ní ọmọọba Jídé Kòsọ́kọ́. Wọn nígbà tóun àtàwọn ọmọbìnrin ẹ̀ kan tó fẹ́ wọlé síbi ayẹyẹ náà, àwọn ọmọ ẹ̀ wọn ò ní káàdì. Wọn ní Jídé Kòsọ́kọ́ nìkan ló ní káàdì. Wọn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ àti sùúrù ní Jídé Kòsọ́kọ́ ló fi bá àwọn ẹ̀ṣọ́ ààbò náà sọ̀rọ̀ kan tó jẹ́ kóun àtàwọn tó kó lẹ́yìn jọ wọlé. Wọn lílé ní Fúnkẹ́ Akíndélé ò fi sùúrù ṣe, tí wọ́n sì ní ọ̀rọ̀ náà ó dá awuyewuye sílẹ̀ láàrin àwọn òṣèré tíátà ẹgbẹ́, nítorí pé púpọ̀ wọn ni wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn ní ìgbà tí ó lọ tán wípé kò yẹ kí ó ṣe bẹ́ẹ̀, pàápàá nígbà tí àwọn kan tó tún tẹ̀ tó fi ń bá sọ̀rọ̀ láàrin àwọn, nítorí pé ó yẹ kó fi sùúrù ṣe ọ̀rọ̀ náà dípò ìjà tó gbé ni.